A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, ọba tó lohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Kábíyèsí, happy new year. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ kí ojú èmi àti yín kó tún rí ọdún tuntun tí a wà nínú ẹ̀ yìí, tí ò ń ṣe mímọ̀ ṣe wa, kò máa ń ṣe agbára wa, tí ò bá jẹ́ wípé àánú la rí gbà. Ayé ọpẹ́ yọ ọ́, ó tún yọ sí nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí ọmọ, lórí ọkọ, lórí gbogbo ìdáwọ́lé wa. Ayé ọpẹ́ á yọ. Ojú ò ní tì wá, wọn ò ní gbókùú ọmọ ká wa mọ́lé. Happy new year ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀ àti ìdùnnú àti ìgbéga lẹ́nu iṣẹ́, nínú ilé, lórí wa, lórí ọmọ, ayọ̀ àti ìgbéga òun la máa fi parí ọdún náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí wa wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin tí a jọ jẹ́lẹ́gbẹ́ tí a ti jọ ń bá bọ̀ láti ẹ̀yìn wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àṣèyí ṣàmọ́dún o, a ní dín, a dẹ̀ ní gbọ̀n sọnù, a ní yọ sọnù bíi ọwọ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní yọ sọnù. A máa máa lé sí ni. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, Yorùbá nation, no going back. Hey, àwọn ìdí yẹn gan ó wá ń jáde, ẹ̀rí ń jáde lójoojúmọ́ ni wípé lótìtọ́ àti òdodo a ṣìnà sẹ́ẹ̀, lótìtọ́ àti òdodo a mọ̀ nǹkan tá à ń sọ, lótìtọ́ àti òdodo a mọ̀ nǹkan tí a fẹ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, èmi àti yín a máa jọ gbégbá ọpẹ́ ni. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, wọn ò ní sín pẹ̀lú òkú ẹ̀, ó kàn rí bẹ́ẹ̀ náà ni. Ó rí bẹ́ẹ̀ lójú àwọn kan bí ìgbà tó jẹ́ wípé wọn ò ṣe nǹkan kan. Ó rí bẹ́ẹ̀ lójú àwọn kan bí ìgbà tó jẹ́ wípé wọ́n fò dọ́wọ́ ni. Ó rí bẹ́ẹ̀ níbì kan tó jẹ́ pé wọ́n kàn máa wí pé kí náà tiẹ̀ ń ṣe, kí náà tiẹ̀ ń sọ. Ó máa ṣe fídíò lórí ìyá wọn ní ọ̀dọ̀ ọmọ wọn, but ìyẹn ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí náà. Wọ́n ní tígi bá wó lugi, tòkè ẹ̀ òun ni a kọ́kọ́ máa mú kúrò. Tó bá jẹ́ bí òwe ni, ẹ ṣe àforíjì ẹ̀ fún mi. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Wípé ká jọ wò ó, ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ṣé rí gbà tí ìkan ní ara àwọn olólùfẹ́ mi tán ju fídíò yẹn sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò l'Amẹ́ríkà, ní London, ní gbogbo ibi tí ẹ bá wà tẹ́tí máa ń ju àwọn fídíò wípé òkè ká sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dúpẹ́, mo mọ̀ lóore. God bless you. Àní lóhun gbó sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo nǹkan tó ń dùn wá nú kò ní bà wá nú jẹ́. Ẹ wo bó bá dẹ̀ fẹ́ kọ́rọ̀ ilẹ̀ Yorùbá kó rí ní ti dáadáa, á rí bí a tún dáa jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń wò wípé ọdún mélòó ni kán tó máa róúnjẹ bù sínú abọ́ gan, ọdún mélòó gan ni ló máa jẹ́, ìyanu á ṣẹlẹ̀. Àyè ọpẹ́ á yọ lórí ìrìn àjò yìí, lórí ìgbésẹ̀ wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á yọ, tó bá tó á yọ náà kò ní dìbànújẹ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Now, ẹ kúkú mọ bí a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ ṣe cup of tea ká tó wọnú agbami ètò. Mo dẹ̀ promise mi ò ní gbà yín ní àkókò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. La fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́, táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i, ló já mọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé fún ìrànwọ́ àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4492 tàbí kẹ́ pè +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín, àbúrò yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ. Èwo la fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Pẹ̀lú àwọn nǹkan tí mo máa ń sọ, ó máa wá ń dàbí wípé tàbí obìnrin yìí tàbí owó ètí gbogbo ẹlẹ́sìn ń sìn ni, tàbí kò tiẹ̀ ṣẹ̀sìn kankan rárá ni. Ẹlòmíì gan lè máa wí pé tàbí kò tiẹ̀ mọ̀ bọ́lọ́run wà gan mọ́ ni. Oríṣiríṣi ni. No, kò rí bẹ́ẹ̀ o, n kò rí bẹ́ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni. Kò sí nǹkan tá a lè dá ṣe lẹ́yìn Ọlọ́run. But mo kàn fẹ́ jẹ́ ká mọ̀ wípé computer age tá a wà yìí, ah, ojú ti là, especially ìgbà tó jẹ́ wípé àwa nígbà títí wa do as I say ni, wọn ò jẹ́ ká lè ro orí wa láti lè wo wípé ok, ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tọ́mọ yìí náà tó máa sọ nínú nǹkan yìí náà. Tó o bá ti ṣe, mo máa kọ̀ ẹ́ lọ́mọ ni. Ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́, ìyá mi àti bàbá mi? Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa nawọ́ sí inú àpò charity wa. Àpò ṣáṣámúra ò kí ń gbẹ, àpò wa ò ní gbẹ. Mo ti ń gbọ́ Yorùbá. Ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ bá mi fi comment sílẹ̀. Ṣé mo gbà? Yes. Ṣé ó mú yes? Àpò ṣáṣámúra ò ní gbẹ, àpò gbogbo wa ò ní gbẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa fi comment sílẹ̀, mú kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa share ètò wa, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa náà, a kí yín. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé lórí ìkànnì wa náà, a knock it down àwọ̀ 10,000 subscriber. Ẹ ṣé gan ni, mo mọ̀ ọ́ lóore. God bless you. YouTube náà congratulate wa náà, congratulate gbogbo ẹbí wa báyìí lórí page wa pé congratulations to Dr. Zabby Talk Show and gbogbo ẹ̀yin ẹbí àti fans. Bó ṣe kọ́ gangan nìyẹn. Ẹ̀yin tẹ́ bá rí, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Wọ́n kọ́, wọ́n congrats wa, wọ́n comment wípé ìyẹn YouTube náà wípé that means wọ́n rí iṣẹ́ takuntakun tá à ń ṣe náà ní, because tẹ́ bá ti like, tẹ́ bá ti fi comment sílẹ̀, ìyẹn gan tún máa ń pẹ̀lú láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, ó make sense, àwọn náà fẹ́ o nǹkan tó wà nínú ẹ̀ nìyẹn. It's not pé bóyá torí owó ń lè yàn máa ṣe ní bóyá like tàbí comment. Ọlọ́run á gbàdúrà wa. Now, lórí nǹkan tí mo ní mò ń sọ lọ, màá gbé àwọn videos kan wá kó tó dàtà máa lè ṣe ní pápápá. Ẹ jẹ́ ká ṣe ní ṣe rí àwọn òyìnbó yìí, àlọ́ ò fẹ́ràn wa bó ṣe lè wù kó mọ, torí pé ayé yẹn ti wá la ojú débi wípé o ò kàn lè ṣàdédé ṣe nǹkan tí ẹ ṣe ní 1,000 years ago, òfin á dì ẹ́. O ò kàn lè ṣàdédé ṣe nǹkan tí ẹ ṣe ní 2,000 years ago. Ẹ understand? Òfin ti dèèyàn sìn yàtọ̀ sígbà yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó bá pera wọn ní ẹni Ọlọ́run leléyìí o, men of God, wòlíì ni o, àwọn yẹn ló dàbí adarí àti àwọn tán jọ ń ṣe ètò bọ́. Nísìnyìí, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ mọ́. Brother mi àti sister mi, ọmọ kékeré lè sọ̀rọ̀, àgbàlagbà lè sọ̀rọ̀. Tó bá lóo fẹ́ fi àgbàlagbà rẹ́ mi jẹ, tó bá jẹ́ ìlú tó ń ṣe òfin bọ̀, tó wá ń lo òfin wọn, ṣe mọ̀ pé irú Nàìjíríà, àwọn ní òfin bọ́ ọ̀n lo òfin yẹn bọ̀. Àwọn ìlú kan wà, àwọn ní òfin, tó bá tiẹ̀ wá lo 100, but wọ́n yìí lo bóyá 80 nínú òfin yẹn, tẹ́yìn náà máa rí i pé òfin yìí, òfin wà, wọ́n dẹ̀ sì lò. Now, òfin wípé racist, ẹ understand sìn, ní ìgbà yẹn ó common. Ṣebí racist náà ló máa fà á, ẹ̀ ń kó àwọn èèyàn bọ̀ láti ibì kan, èyí tó bá ṣagídí, ẹ máa jù wọ́n sínú omi, ẹ máa lọ kó àwọn èèyàn kan tẹ̀yìn ò dẹ̀ lè ṣe, tẹ̀ lè gbarú ẹ̀.
Ẹ understand sí? Àìmọye àìmọye, mélòó mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Mélòó mélòó la fẹ́ kà? Wọ́n ní ọmọdé tí ò bá bá tàn, ó máa bá àrọ́bá. Àrọ́bá yìí dẹ̀ ní bàbá ìtàn. History ti wà everywhere, ti kún sí nǹkan tó jẹ́ wípé see me and see you, ojúkòrò kì í pojúkòrò jẹ. Òun ní nǹkan tó wà lọ́wọ́lọ́wọ́ yìí sìn. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ níbi wípé aláwọn ẹni tó ń gbé nǹkan yìí wá fún wa gangan, wọn ò kó yé pọ́n nífẹ̀ẹ́ wa. Bóyá ibi tí mò ń lọ gangan gangan, ọ̀rọ̀ tí mò ń sọ ni o, ọ̀rọ̀ tí èmi ń sọ tó dàbí pé àtàbí kò mọ Ọlọ́run tàbí kò ṣe kinní kan kinní kan. Okay, international bàbá tí wàá gbé ń sìn. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo wò pé, oh my God, èmi kọ́ mo sọ eléyìí o, ẹnu mi kọ́ ló ti jáde o. Bọ́ kó tó di wípé a lọ sí yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Pope náà.
Nigeria stated that blessings or celebration. Kenyan and Nigerian Catholic bishops have both issued official statements regarding Pope Francis's decision to allow Roman Catholic priests to bless same-sex couples. The defiant Kenyan bishops maintained that the church's understanding of marriage as a sacrament between a man and a woman remains unchanged despite Pope Francis's announcement. While the Catholic bishops in Nigeria stated that blessings or celebrations of same-sex unions are against God's law and are considered sacrilegious within the Catholic faith, the bishops argued that every nation has a right to self-determination of its laws and cultural values. They called for
Ìgbà tó wá di ọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí obìnrin àtobìnrin o, ẹ máa fi àdúà, ẹ fi máa dà wọ́n papọ̀ o, ọkùnrin àtọkùnrin o, ẹ fi àdúà, tán bá ní nǹkan táwọn fẹ́ nìyẹn, ẹ fi máa fi ṣe wọ́n papọ̀ o. Ìgbà yẹn ló wá di wípé ẹ̀yin wá rántí sí wípé oníkálukú ló ní constitution tó follow nínú ilé ayé wọn, inú ìlú wọn. Ẹ bá mi fi comment sílẹ̀ torí kò yé mi tó. Àwọn tó jẹ́ pé ẹ fi orúkọ wọn, Roman Catholic, kíní kan Catholic, ẹ ṣe Ìbàdàn Catholic, kò sí Ìjẹ̀bú Catholic, kò sí Ìbíní Catholic, kò sí Ọ̀ṣun Catholic. Nígbà tó àwọn ọdẹ náà gbé nǹkan yìí wá fún yín, àwọn náà sọ wípé Olúwa àtolùgbàlà o tó yẹ ká máa sìn o, òun leléyìí, àwa la fi hàn yín o. Ẹ gbọ́, ìgbà tán wá gbérú òfin yìí dé, ṣó yẹ kán wá rude sí wọn? Mo béèrè ní o, question mo béèrè. Ìgbà tán gbérú òfin yìí tán gbé dé, ṣó yẹ kán rude sí wọn? Ok, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Gbẹ̀gẹ́dẹ́ sì ń bọ̀ ọ́, kékeré leléyìí o, ẹ má jẹ́ akánjú ò bọ̀, mi ò ní pẹ́.
For respectful dialogue while upholding their view that same-sex blessings cannot be permitted within the Catholic Church in Nigeria. The bishop said that the declaration recently made by the Pope allowing priests to bless same-sex couples is not the same as blessing same-sex marriages. Francis's openness to LGBTQ Catholics has been an element in the opposition he has faced from many African churches. His latest move on blessings is likely to face even more resistance in these quarters.
Oh my God! Tàbí kí lẹ̀yin náà rí sí i? Ìgbà tí Pope ti jáde tó ní ọkùnrin àtọkùnrin kò yẹ, ẹ̀yin dúdú, tẹ́ ẹ̀ bá ti mọ̀ wí, tẹ́ bá ti mọ̀ wípé torí àwọn náà ní nǹkan wọn, àwọn náà gbé wá, àwọn náà fi wọ̀n wá, ẹ fẹ́ dalẹ̀ ni, ẹ fẹ́ fi èrú gbàbùkún ni. Kò yẹ kẹ́ lẹ́ fẹ́ tọwọ́ bọ ìwé nǹkan kan náà. Ó yẹ kẹ́ ṣe kí ni? Ó yẹ kẹ́ lè gba nǹkan tí Pope tó sọ. Báwo ló ṣe rí ní ọ̀dọ̀ títí yín? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ wo àwọn tán láwọn gbé nǹkan yìí wá fún wa, ẹ wò wọ́n, kẹ́ wo àwa dúdú o, ẹ wò wọ́n o. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àyanjú náà níṣẹ́ do as I say nígbà yẹn náà, òun ló kó bá wa now. Ẹ jẹ́ ká farabalẹ̀ wo bíbá yìí dáadáa o. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, ẹni tó wá lẹ́ẹ̀kan, ó fi sẹ́nu ẹ̀ ni. Ní ìgbà tí dúdú débẹ̀, ọwọ́ ló fi sí. Ìgbà tí dúdú débẹ̀, ọwọ́ ló fi sí. Ìyẹn lè máa fi mọ̀ wípé àwa là ń force ara wa, a kì í ṣe nǹkan kan náà, a kì í ṣe nǹkan kan náà. Good, fine.
Oníkálukú ló lè embrace anything tó bá wùn, but ká kàn ní nínú ọpọlọ wa wípé àtàwọn people yìí, in short, I'm pretty sure ìpa àyàfi tí àwọn Kìrìsìtẹ́nì tán bá sọ wípé okay, àwọn ò sìn Jésù tẹ́ gbé wá láti Roman Empire mọ́ o, àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀n kọ̀ tó bá máa fi di kán bá wọn fà á títí di another generation. Nǹkan tán láwọn fẹ́ yìí, wọ́n yìí máa padà gbé by one way or the other gbé sórí Africa. Wọ́n máa padà gbé by fire by thunder, tó dẹ̀ jẹ́ pé ó wà nínú Bible wípé nǹkan yìí, ẹ̀yin náà lẹ sọ pé Ọlọ́run ò lọ́wọ́ sí i. Tàbá ń sùn ní, brother mi, sister mi, ṣé ó mú yes tàbí no ló mú? Àní ó wà nínú Bible. Ẹ bá mi quote ibi tó wà nínú Bible. Nínú Bible, Roman Empire òun ló kó gbogbo ayé lẹ́rú nípa pé ẹ̀ ń láti ẹ̀sìn rèé, ìbọn rèé ni. Now ẹ̀yin yìí lẹ wá sọ, that means to say ẹ̀yin lẹ kọ̀ọ̀kan yín, ẹ̀yin jẹ́lẹ̀ lè yí padà. Ibi tẹ́mi rí ọ̀rọ̀ yẹn sí nìyẹn. Ẹ wá wò wọ́n pẹ̀lú dúdú ṣẹ̀rí, ọwọ́ ló fi sí fún ìyẹn, ló wá fi sẹ́nu ẹ̀ fúnra rẹ̀. Ẹ wò ó, ṣẹ̀rí pẹ́nu ló fi sí fún ẹni tó dé next. Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Kí la wá ń wí? Kí là ń sọ? Kí là ń wí? Kí là ń sọ? Ẹ jẹ́ ká wá lọ síbi ojúlówó ọ̀rọ̀ ká tó múra wa wọnú ọ̀rọ̀. Okay, ẹ jẹ́ ká lọ síbẹ̀ now.
Owerri. A lot of our people in Owerri said in Igbo land right now, there is a movement of young people to abandon Christianity and go back to traditional worship. And that the movement is strong.
Preach, Pastor Abel.
A lot of young, young people are leaving church to go back to shrine, to go back to idol worship, that because they don't understand this white man Jesus. They don't understand this white people Bible. They don't understand it. But at least they know that the idols in their village took care of their ancestors. They took care of their great grandfathers. They took care of their fathers. They want to all go back to African worship where their ancestors were. I also heard that it's not just in Igbo land alone. Somebody called me in UK, one of my daughters in the faith. She said, "Papa, we have a crisis all over Africa and all over the world. African young people have come up with a movement."
Tàbí ṣe gbọ́ ṣá, ṣe mọ̀ pé mi náà máa ń sọ lórí ètò yìí, ọmọ Ghana, ọmọ Kútọ̀nù, ọmọ Lòmẹ̀, ọmọ kìnìkan kìnìkan. Kí nìdí? Mò ń gbé díẹ̀ bọ̀ ń sìn. Lára àwọn ìdí o, lára àwọn ìdí, mò ń gbé ìdí yẹn bọ̀. Pásítọ̀ yìí tó ń sọ̀rọ̀ yìí ń sìn yín o, Pásítọ̀ Chris, kò ń ṣe eléyìí, ò ń ṣe pásítọ̀ kékeré o. Ìyẹn lẹ máa fi mọ̀ pé àwọn kan ti ń fìlẹ̀ àwọn káwọn tó lè bọ́ sórí ọ̀tá máa sọ wípé nǹkan kò ó tún ń sọ. Òkè, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ sẹ́yìn díẹ̀ sí i. Ó ní kò ń ṣe ní Nàìjíríà nìkan o.
Somebody called me in UK, one of my daughters in the faith. She said, "Papa, we have a crisis all over Africa and all over the world. African young people have come
All over Africa, all over the world. Kí lèmi máa ń sọ tẹ́lẹ̀? Kí ni mò ń sọ? Mo máa ń gbé àwọn oríṣiríṣi wá pé kẹ́ lè mọ̀ pé mi ò fọ́ jẹ. That is, oníkálukú náà ti eléyìí ò ń ṣe pé èèyàn ń campaign pé fẹ̀sìn ẹ̀ sílẹ̀, no, but kó kàn mọ̀ wípé yes, mo lẹ́sìn mi, but reality lélẹ̀, Áfíríkà ò rí bọ́n ṣe paint wa, Áfíríkà ò rí nǹkan tán sọ. Ẹ ọdún sáà nǹkan tí mò ń sọ ń sìn, because nǹkan tẹ̀yìn ẹ wo lórí ọ̀rọ̀ tí Pope tí mo gbé wá sẹ̀, ẹ̀yin lẹ sọ fún wa pé ẹ kó ti yín sọnù, ẹ ń bọgi, ẹ ń bọ ọ̀pẹ, ẹ ń bọ kinní kan kinní kan, eléyìí ló máa gbà yín là, eléyìí ló máa wò yín sàn. Àtìgbà tán ti gbé wá pé ó máa gbà wá là, kò gbà wá là o. Nǹkan Áfíríkà, nǹkan ọrọ̀ ajé Áfíríkà, nǹkan gold Áfíríkà tó wà ní Roma, Roman Catholic ní Rome, ní Vatican City, ẹ ó tó tán bá release ẹ fún Nàìjíríà, in short, bóyá another 100 years, a ní ìdí àti sọ wípé ìyà ń jẹ wá. Nǹkan ọrọ̀ ajé tó tán kó lọ, tán fi wá gbé àwọn nǹkan yẹn wá fún wa, tán fi ní ká máa mójútó. Àwọn ancestors wa, wọ́n mọ way of báwọn ṣe ń ké pe Elédùmarè tó dẹ̀ dá wọn lóhùn.
Bọ̀ àwọn náà dé tán nínú o, kíní kan kíní kan. Ẹ wo tẹ́ ìbò ní Pope sọ wípé àdọ́kùnrin àtobìnrin, ẹ máa mú wọn, ẹ máa so wọ́n pọ̀, obìnrin àtobìnrin náà, ẹ so wọ́n papọ̀. Nísìnyí gan, ọmọ kékeré obìnrin, ó ti ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, tó bá kàn feel like ọmọ 12 years, mi ò gbọ́ rí bó a ti ń gbọ́ àgbọ́rú eléyìí rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni wípé ó kàn feel wípé ẹ òun ò dá ara òun ò ń ṣe ara ọkùnrin, òun fẹ́ ṣe sóbìnrin. Wọ́n dẹ̀ ṣe fún torí pé ó jọmọ olówó. Wọ́n ti ṣe wọ́n. Tó bá wá dàgbà, tọmọ yẹn bá dàgbà, tó bá wá regret nǹkan tó ń ṣe fún gan, torí pé ó jẹ́ ọmọ celebrity, ọmọ 12 years, ó lọ́kùnrin lòun bọ̀, òun ò feel pé bóyá ọkùnrin lòun, obìnrin ló yẹ kóun wá, òun fẹ́. Wọ́n dẹ̀ change ẹ̀ fún. Ẹ lọ gbá research lé lórí pípọ̀ ọmọ 12 years náà change. Ẹ̀yin lẹ gbé nǹkan yìí wá, ẹ̀yin lẹ ní ká sá fún nǹkan, ẹ̀yin náà lẹ wá ń padà lẹ lọ lẹ ń ṣe, ẹ̀yin lẹ ń jà wá lólè, ẹ̀yin dẹ̀ lẹ sọ wípé ẹ má jalè, má parọ́ nínú nǹkan tẹ́ ẹ gbé wá fún wa, tó dẹ̀ jẹ́ pàwọ́ dẹ̀rẹ̀. Ìwọ jà tó jẹ́ pé ògùn ò ní pa ẹ́ sọnù, ìwọ jà táàrà ò bá ní gbé ẹ kó fi nǹkan jẹ kó fi sí ẹ láyà. Now, ṣẹ gbọ́ nǹkan tí pásítọ̀ sọ? Ṣẹ gbọ́?
Up with a movement that is building momentum to abandon the Bible of the white man and go back to African roots. I'm shouting. People say I'm shouting.
Shout, Pastor Abel.
The kind of Jesus that is preached in many churches cannot be explained from the Bible. And a lot of young people have very intelligent questions that pastors are not answering.
Preach.
It makes the Bible look like a concoction of some people.
Ṣẹ gbọ́ Pastor Abel? Pastor, ẹ gbọ́, Chris ló gbé jáde, Pastor Chris ló gbé Pastor Abel jáde. Ṣe rí bí a ní mò ń sọ sẹ́ẹ̀, mo ní 30 to 80 years time, òun la máa wọnú another generation. A ti ń rí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ò sí láyé mọ́, bọ̀ àwa ti rí àpẹẹrẹ, àwa ti rí ìdánilójú wípé nínú generation tó ń bọ̀ o, òyìnbó gan pàápàá gan, àwọn náà á mọ̀ wípé àwọn ẹni yìí, àwọn kó wọn lẹ́rù bọ̀, wọ́n ti ń wake up, yàtọ̀ sí Nàìjíríà economy tó jẹ́ wípé bí wọ́n ṣe wà yẹn, tí gbogbo àwọn Áfíríkà tó bá ti ń gbara wọn lẹ̀ nínú oko ẹrú, kó ṣáà máa pè Nàìjíríà pẹ̀lú wọn, torí fàsẹ́yìn Nàìjíríà máa ṣe wọ́n. Yorùbá nation nìkan náà lè jọ lọ papọ̀, but Nàìjíríà, wọ́n ń lò wọ́n bí irinṣẹ́ aburú nínú Áfíríkà ni. Ẹ wo àwọn tó ń gbé ẹ̀sìn wá fún wa o, ẹ wo ẹni tán láwọn gbé ẹ̀sìn wá fún wa o. Wọ́n ní ká fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ọmọnìkejì, gbogbo ẹ̀ ló wà nínú nǹkan yẹn o. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún wò ní o. Òyìnbó nìyẹn o, dúdú kọrọkọrọ leléyìí. Ṣe rí, ó mú sí ọwọ́ ẹ̀ ní, ó fẹ́ ṣe báyìí, ó mú sí ọwọ́ ẹ̀ ní. Ẹ dẹ̀ ní gbogbo nǹkan tí ẹ kọ síbẹ̀ yẹn, 80% ẹ̀ wọ́n follow ẹ̀, ojú ayé náà ṣe. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé kó wà nínú ilé ẹ̀ gan, kó di ẹlẹ́dàá ẹ̀ mú, Ọlọ́run gan gbọ́ ẹ ju any other thing lọ. Tó bá dẹ̀ ń ṣe any religion tó bá wùn kó máa ṣe, kàn máa rántí wípé kò ká láti má condemn nǹkan tó wá láti orísun ẹ̀, or láti má condemn nǹkan tó wá láti Áfríkà, because gbogbo èpè tá a máa ń ṣẹ́ náà nìyẹn. Kí ni ààbọ̀ yẹn? Olówó kan láàrin òtòṣì mé, báwo náà ṣe máa ń sọ ni òun ibẹ̀ la wà títí dè ní ilé. Ìyẹn lẹ máa fi mọ̀ pé àwọn people yìí, kò ń ṣe nǹkan tó ń gbé wá fún wa làwọn fi ṣe ìṣẹ̀dá ayé wọn. No, no. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ bá mi fílẹ̀ ní comment section. Ẹ jẹ́ ká lọ wo nǹkan irú àwọn pastors tó jẹ́ wípé ó mú àwọn youth náà. Ẹ máa rí youth máa gbé wá sí yàn tó fi ń sọ̀rọ̀ sókè. Ojú ti là. Ẹ bá mi type síbẹ̀, ojú ti là. Ṣé ti share ètò yìí? Ẹ ti bá mi tẹ like? Ẹ bá mi fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mi náà kó ètò ni mo kí yín pé báwo lójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Ṣé Amẹ́ríkà lẹ ti ń wò mí? Ṣé London ni? Ṣé Germany ni? Ṣé Australia ni? Ṣé Austria ni? Ṣé Ìbàdàn ni? Ṣé Ìlọrin ni? Ṣé Èkó ni? Ṣé Ìjẹ̀bú ni? Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní wàrà wa tì. Now.
To now to deliver the children of God.
No, eléyìí ò fẹ́ play. Now, ẹ jẹ́ ká lọ sí mi.
Don't allow a man of God to what?
Not allow a man of God to curse you.
These are the people leading Christianity. These are the spiritual leaders in this religion called Christianity. They use fear, intimidation. What case? Mr. Omoto, Mr. Jeremiah, why do you have to degrade someone? Who told you she's poor? If someone can part with 35,000 US dollars, she's not poor. She's not poor. She believed in you. She believed in things of God. She thought she's giving to the kingdom of God. And now you come, you say all these things about it. How can I take money from a poor woman like that? What made you think she's poor? Is this not the pride that the Bible condemns? The language that you're using in your response to this woman, is it not questionable to the sons and daughters that will be shouting, "Yippee, yay, yes, Papa J"? How do you acknowledge such conduct from a man that calls himself a man of God? Don't allow a man of God to curse you. Why? Because she wants her money back. That's why you want to curse her. Can you even curse? Do you even have the ability to curse anyone? Curse me, I'm here. Curse me right now. These are your spiritual leaders, your fathers in faith, the ones you look up to. They call themselves the men of God. Isn't this evident enough that these are mafias, real mafias, who are pretending to be servants of God? But the language he's using right now, it says a lot about himself. So keep listening.
Are you hearing me? So please, you are talking to a billionaire. I'm not a millionaire. Billionaire. Are you hearing me? So go and tell your blackmailers and others, tell them that this man is a billionaire. Don't you hear the name Prophet Jeremiah Omoto Fufeyin? Papa J, go and type it. You know how many million I spend in a day? Hey, go and ask me. I'm operating with the Holy Ghost money.
This is Mr. Omoto responding to the
Holy Ghost money. Ibo ló ní ghost money wà? Kí ló ń jẹ́ Holy Ghost money? Bó torí pé Nàìjíríà, òfin wà ń bẹ bọ́ wọn lè lò, torí pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, torí pé àwọn náà pẹ̀lú àwọn tó fẹ́ máa kó ẹrú kiri. Ẹ rí báwọn èèyàn ṣe ń wó tẹ̀lé lẹ́yìn ẹni tó kó $35,000 tó kó fún. Ọlọ́run ló mọ nǹkan tó jọ pa wọ́n pọ̀. Kí yẹn tó wá jáde síta kó wá máa sọ wípé ó poor, ó poor ló ní even $1,000 ẹni tó ní lọ́wọ́ poor. Ìwọ wá níwọ̀ billionaire. Ṣé tó bá jẹ́ ìlú tó ń ti níbẹ̀rù Ọlọ́run gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ ni, ṣé ìwọ̀n gbọ́dọ̀ pé irú eléyìí tó pera ẹ̀ ní pásítọ̀ yìí kàn pé sí custody láti lè béèrè lọ́wọ́ ẹ̀, kó wo account ẹ̀, Holy Ghost money tó lóun ń ná yẹn, kó tiẹ̀ wá ṣe àlàyé? Holy Ghost money, bóyá ẹja tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta òun ló sọ di billionaire, torí pé wọ́n mú nǹkan láti fi cover. But àwọn èèyàn tí wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń jí, jí má sùn. Àmọ́ tó débẹ̀ máa gbé jáde fún yín sí. Jí má sùn. Wọ́n ti ń béèrè question wípé why not this, why not that, why not this, why? Gbogbo àwọn youth yẹn, àwọn 20 something, 30 something, 40, wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Ayé sọ̀rọ̀ sókè òun la wà. Ẹ bá wa pín ètò, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. God bless you now.
Video that I published about the lady from Canada. The lady from Canada who was alleging that she was duped 35 US dollars, 35,000 US dollars by Jeremiah Omoto. And now Jeremiah Omoto finally decides to say something, finally decides to respond. To respond, I mean.
If anything should happen to my family members, Jeremiah should be liable. Jeremiah should be held accountable. I am talking, and this video I'm making it in regard of Prophet Jeremiah Omoto Fufeyin, who came into my life and duped me of 35,000 US dollars. And I have picture, Papa, I'm not stupid. I told you before. You say we had a deal. We had no deal. We had no deal. You're working with a lot of people. All the shitty things you're doing, your time has come. Repentance is calling on you. If you fail to do so, I am telling you, this is my money. Eh? You know when a bird go and go carry heavy bone, wey big pass him beak, and he try to swallow it, and the thing hang in his throat. He can't bring out, he can't swallow. That is how this 35,000 is going to be a nightmare in your life.
Africa.
To take us a very long time to get back to normal. The Church of God, the body of Christ, the entire Christendom, it has to be reset to default settings so that we start afresh. So that we start.
Àwọn tó gbé wá gan reset, àwọn tó ń gbé wá wọn reset. Àyàfi kí Áfíríkà kẹ́yìn lọ set ti yín ẹ̀dẹ̀ reset gan, because ojú gan ti là. A mọ̀ wípé àwọn olótìítọ́ tó ń ṣe pẹ̀lú òtítọ́, wọn ò ju bíi 5% lọ. Gbogbo ẹ̀sìn pátápátá ni bọ̀, ojú ti là. Oníkálukú gan pàápàá gan, ó fẹ́ jẹ́ kí ẹlẹ́dàá òun gan kó jẹ́ Ọlọ́run òun, because ibi tí àwọn tó ń sọ wípé Ọlọ́run tí wọ́n wà, ibi tó ń kó wọn lọ, ó lágbára gan ni. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ní Òwèrè tàbí ibìkan ní this week náà ni tán mú pásítọ̀ yẹn, tán lọ arrest ẹ̀. Ó lọ mú ọmọ ọlọ́mọ, ó mú nínú ilé, ó lọ tì mọ́lé fún 3 days. Ó dẹ̀ ń jọba lọ, ó ń bá a ní àjọṣepọ̀. At the end of the day, ọmọ yẹn wá lóyún. Ó wá tún wá mú ọmọ yẹn wípé kán má bàa mọ̀, ó gbé lọ sí ọ̀dọ̀ àwọn tán kàn máa ta tablet fún. Ọmọ bá ní stroke, kò lè gbé apá kan, kò lè gbé, ọmọ kékeré. Wọ́n mú dé police station, ló wá ń jẹ́wọ́, ló ní kán ṣòun jẹ́jẹ́. Pásítọ̀ ni tó ní church. Mélòó mélòó la fẹ́ máa kà? Ṣáwọn pásítọ̀ tó ń bá orí èèyàn bẹ́ẹ̀ ni? Ṣé àwọn ìmáàmù tó ń bórí èèyàn lọ́wọ́ wọn ni? Ṣé babaláwo tó ń bórí èèyàn lọ́wọ́ ẹ̀ ni? Lótìtọ́ àtòdodo ni pé mi ò kúnlẹ̀ sọ́dọ̀ èèyàn kan, mò ń sin Ọlọ́run mi ni mò ń bọ. Àní ojú ti là. Àwa wá láti ṣíra wa lójú ni wípé ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Áfíríkà kò rí bí àwọn ẹni yìí bọ́n ṣe paint wa wípé àti ẹ̀ lọ́lọ́run, Ọlọ́run ò rántí wa. Àwọn náà ní gbogbo ẹ̀sìn méjèèjì, àtọ̀dọ̀ ẹ̀sìn méjèèjì lọ́lọ́run ti wá. Ọlọ́run ò sí ní Áfíríkà, èṣù lọ́lọ́run náà lẹ́nu wọn náà sọ pé ó wà ńbẹ̀. Ókè, Ọlọ́run tán wá gbé wá fún wa, ó yẹ wá sọ. Ẹlòmíín wà, ọmọ 30 ló bí. Nínú 30 yẹn, ó tira méjì tiraka, ọ mẹ́ta tiraka tán fi yanjú nínú ẹ̀ ni. Ṣé èèyàn wá ń ṣe olóṣì méjì láàárín kinní kan nìyẹn? Hmm? Òyìnbó gan, ṣé òyìnbó gan ṣe bẹ́ẹ̀ bọ̀? Ẹ̀sìn ló ní kán ṣe bẹ́ẹ̀ pé ẹ bímọ púpọ̀ sódà tó bá dọjọ́ ọ̀dájọ́, èrò tiwa ló máa lè pọ̀ jù. Ẹ má jẹ́ politics. Ẹ bímọ, ṣọlọ́run ò mọ ẹni tó yẹ kérò ẹ pọ̀ jù tàbí Ọlọ́run ẹbí iṣẹ́ owó èèyàn ni. Ṣé yẹn wá ní pòkè ẹ bímọ púpọ̀? Ìyẹn lè máa fi mọ̀ wípé àìmọye nǹkan tó ti wrong, tó dẹ̀ wá jẹ́ pé àwọn Áfíríkà nìkan náà ló kù tá à ń practice ẹ̀, including Saudi Arabia gan, ọ̀ practice ẹ̀ mọ́. Ẹ lọ gbá research, Saudi Arabia gan pàápàá gan, àwọn gan ò fẹ́yàwó méjì mọ́ débi pọ́n fẹ́fẹ́ mẹ́ta mẹ́rin bọ́. Competition ló fi ń ṣe lọ́dọ̀ títí wa. Now
Afresh. We really need to start afresh. We've gone 1,000 miles in the wrong direction, and we have allowed it. We have allowed it.
Now
We are the contributors to this shrine.
Ẹ jẹ́ ká wò ó, ká wá wo nǹkan tí Pope fúnra rẹ̀ tóun gan náà ṣe fún dúdú. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé à ń ṣe nǹkan kan náà. Wọ́n wá fi kinní kan kó wa lómi ọbẹ̀ jẹ ni. Ẹ jẹ́ kí n sáré gbé ti Pope fúnra rẹ̀ wá. Ẹ wò ó dáadáa o, ẹ wò nǹkan tó ṣe pẹ̀lú òyìnbó o, ẹ wò nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn funfun, ẹ wò ó títí tó bá dé Pope tí lélẹ́yìí o. Ṣe mọ̀ pé tí a gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò ń ṣe pope, bí àwọn priest or pastor, whatever lòun náà jẹ́, but ẹ wo ti Pope fúnra rẹ̀ lélẹ́yìí o now. Ṣẹ́rí tó gbé ojú sẹ́gbẹ̀ẹ́, tó gbé ojú yẹn sẹ́gbẹ̀ẹ́ fún bí ìgbà tó jẹ́ pé ọ̀bọ dé òórùn dé tàbí báwo ni ti máa ògúnfẹ́ dé òórùn dé, bí ìgbà tó jẹ́ pé ògúnfẹ́ dé òórùn dé. Ẹ rí nínú slow motion tó ń ṣe. Àwọn tó ń gbé nǹkan wá fún wa nìyẹn. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé wọ́n gbé wá láti fi wá kó wa ní nǹkan ni. Àwọn tó fi wá kó wa lẹ́rú kó tó di wípé àwọn Christian gan dé, ẹrú ni àwọn Arab kọ́kọ́ wá ń kó àwọn Áfíríkà lọ́nà. Ẹrú náà kọ́kọ́ wá ń kó wọn lọ Kó tó di pọ́n mẹ́sìn wá. Ẹrú, oko ẹrú ná wá ṣe, òwò ẹrú ná wá ń ṣe kó tó di pọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní òkè ẹ wá mú ẹ̀sìn wá fún wọn. Ìgbà táwọn òyìnbó náà ti mú ti Jesus Christ náà wá ní pé àní gbogbo tí yín yẹn sẹ́ kò dáa, ìyẹn náà fi wọlé sí gbogbo everybody lára. But ẹ wá wo àwọn nǹkan tí àwọn gbogbo nǹkan tó ní ká ṣe nínú Bible àti nínú ìwé mímọ́, ẹ wá wò, including gbogbo àwọn 80% nínú àwọn Arab náà, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ní kẹ́ béèrè lọ́wọ́ wọn. Mi ò sọ, mi ò wé sọ tàbí ọ̀rọ̀ yìí máa ń tọ́ tó bá bá wọn wọ ní lift wípé ìwọ náà wàá ti rí bọ́n ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pé òórùn ni. Àwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n ní bọ́n ṣe máa ń threaten wọn, tó máa ń ní ọrùn. Èmi ti báyàn sọ̀rọ̀ yìí tó jẹ́ pé kitchen náà gbé ẹrù ẹ̀ síbẹ̀ ló ń sùn tó bá ti bá wọn dáná tán. Àwọn dèrè àwọn òwe tó àwọn máa ń lo pef ni. Ẹ̀yin dẹ̀rẹ́ sẹ́ pé a gbọ́dọ̀ hate ara wa, a gbọ́dọ̀ sún mọ́ra wa. Gbogbo ìfẹ́ tán jọ ní wípé ẹjọ́ tò tó bá lọ sí Saudi Arabia ló máa mọ̀ náà wọ́n yín treat dúdú. Ẹ wo àwọn eléyìí náà bọ́n ṣe ń treat dúdú. Ẹ wò tá kọ́kọ́ ṣe lẹ́kọ̀ọ́, ẹ tún wá wo eléyìí. Ẹ̀yin náà ẹ wo bí Pope ṣe ṣe, ẹ wo ibi tó gbójú sí, ẹ wo bó ṣe ṣe. Ẹ bá mi fi sínú comment section. Ẹ wo bí Pope, ẹ wo bó ṣe ṣe, ẹ rí tàbí ẹ rí? Yes or no? Tó bá jẹ́ yes ní, ẹ bá mi type yes, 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 yes síbẹ̀ now. Ṣé wọ́n rí gbogbo àwọn tó gbà lọ́wọ́ tó ń jẹ́ white? Ṣe rí pé kò ṣe bẹ́ẹ̀? Ṣe rí pé ó fè tí wọ́n gbà wọ́n lọ́wọ́ wọ́n jọ but ìgbà tí yẹn òórùn dúdú dé, òórùn dé ẹ́ no.
Steps to
Muslim scholars are warning their followers about a coming avalanche.
And if we don't take constructive steps to deal with this, it is going to become an avalanche.
Sounds serious. Please tell us more.
Something that is really threatening the core of our society.
What is it?
Something that is so severe, so serious, that almost every single day I deal with it. Every single day.
Stop teasing us.
And that is Muslim youth leaving Islam.
I like the sound of that. Can we get some statistics?
According to the studies that's been done, every 3 years, every 2, 3 years, that average Muslim youth are leaving Islam. What percentage do you think that would be? Is it 2% of our youth? Is it 3? Give me a number. I want to share with you. Give me a number. 10, 5%. No, I want more, more than 5. 15, more. 20, more. 24% of Muslim youth are leaving Islam.
Let's hear it for Muslim youth. But I think that clip was missing something.
24% of Muslim youth are leaving Islam.
24%, 24, ìgbà wo ló fẹ́ pé 50? Very soon máa pé 50 now.
That's more like it. I guess no one bothered to tell all those young Muslims about the perfect preservation of the Quran. So sad. But here's what's interesting. Back when I was getting started, before I even had a YouTube channel, it was fairly rare to
Eléyìí ń ṣe pé bóyá èèyàn hate àwọn ẹ̀sìn kan, but ká kan lè mọ̀ wípé do as I say, ó ti ń stop.
Àtọmọ kékeré àtàgbàlagbà, ó fẹ́ sọ wípé, "Mummy, kí ni reason tẹ́ fi rán mi lọ léèwé? Ẹ jẹ́ kémi náà sọ ọpọlọ mi kalẹ̀. Ẹ jẹ́ ká jọ wò 2 plus 2. Nǹkan táwọn ẹni yìí sọ fún wa, ṣé ó real tàbí kò real?" Ayé tán béèrè question òun ni eléyìí. Gẹ́gẹ́ bí mo sọ wípé mi ò fẹ́ gbà wá ní àkókò, ẹ jẹ́ n sáré gbé dìmídìmí nínú youth, ẹ jẹ́ kí n kẹ́ gbọ́ ọ̀rọ̀ orí pípé, ọ̀rọ̀ tó mórí pípé wá, ẹ jẹ́ ká gbọ́.
Don't even have. I want to ask these questions. How did we end up having people holding doctorate degree in medical but can't produce paracetamol? How did we end up having engineering schools but can't produce common bicycle patronized by the world? We have degree holders in maths, but our economy is moving backwards. How did we end up with school curriculum that has nothing in it regarding the management of our resources and the value they carry? How did we end up in school drawing trees and labeling its leaves without knowing its value and health benefit to help us produce our own medicines? How did we end up with some institutions in our various corners telling us to prepare to go to a better place in heaven without telling us how to make this place a better place rather? Telling people about the gold on the street of heaven without telling them about the gold under our soil is a crime against humanity. How did we end up training the army to protect the citizens and fight for the nation, to stand for justice and to act against corruption? But we see them today protecting corrupt leaders against the innocent citizens who are rather standing against corruption. How did we end up setting the court to fight corruption and to defend the right of the people? But we see the court today fighting those fighting against corruption and defending those who abuse the law. How did we end up with so many resources worth trillion, but we still go out to borrow money from those who don't even have zero negative resources? How did we get here? When we think about it, it is sad. We have the army there, we have the police there, we have the navy there, all the forces, the commandos and co, name them, together with the rest of the population. Do we all have to be silent watching some very few people in power? Few people. In Ghana, we have Akufo-Addo and his crew. In Nigeria, we have Tinubu and his crew. In Togo, we have Faure Gnassingbé and his crew. In Côte d'Ivoire, Cameroon and co, name them. Do we all, the majority, have to keep quiet, watching these people roll Africa upside down, watching them destroy Africa beyond repair, watching them destroy the future of Africa? We should all watch them send Africa back to the days of slavery for us to bear the consequences, or the next generation to come and bear the consequences, because they claim to be in leadership position. Do we all have to be quiet? Can't something be done about this? It is sad o.
Òun náà ló ń dàn ní náà, òun náà ni àwa náà la lè gbé àwọn nǹkan táwa náà lè ṣe.
Yeah, my people.
Àwọn nǹkan tí àwa náà lè ṣe, òun náà làwa náà ń try láti ṣe. Ẹ wá wo nǹkan tí ọ̀gbẹ́ni wa yìí, ọmọ Warri tá a mọ̀ bí ẹni mowó, ẹ wá wo nǹkan tó sọ àti nǹkan tó ṣe ń bì báyìí. Àwọn tó ń pera wọn ní pastors yẹn, káwọn náà tiẹ̀ wá wo irú ẹni tó pera ẹ̀ ní, ó lóun ń ṣe millionaire, ó ní billionaire lòun, àti àwọn bàbá Adébóyè àti àwọn gbogbo wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Túndé Bákàrè, whatever, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, kán tiẹ̀ máa ní àwọn irú company báyìí. But àwọn prefer rather than kán forúkọ Ọlọ́run kán fi dáṣẹ́ sílẹ̀, kán fi lọ ra 10 acres, kán sọ wípé orúkọ church ni nǹkan táwọn ń produce lélẹ̀. Wọ́n prefer gan láti lè lọ sí àwọn ìlú tí ò ń ṣe Áfíríkà, kán kówó yẹn lọ síbẹ̀, kán fi lọ máa ṣe business, káwọn Nàìjíríà kán má bàa mọ̀ wípé pásítọ̀ ó ní owó. Ẹ jẹ́ ká wo irú àwọn nǹkan yìí. Tẹ́ bá dé many ilé ní Nàìjíríà nsìn, ẹ wo nǹkan tán ní nílé, ẹ wo bí eléyìí ò tún sọ̀rọ̀ oúnjẹ mọ́ o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ now.
Una dey today, I wan shocktalize una because some of the things wey una dey see for Africa, the chair, the table, the everything wey una dey hear, Turkish chair, Turkish like this. I wan tell una how much they dey sell am before our people wan kill us for that side. So I dey the place wey dem take dey sell everything. Come, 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 dey there, dey sell everything dey. If na carpet you wan buy o, anything you wan buy dey this mall. So I wan show una how much dem dey sell all these things before dem dey wan kill us for Africa. So now I wan start from this shop. Understand now? And I carry my translator come, una see am.
Because na I hold the camera now. Una also see am so that we know how much they sell all these things in dollar. Because some of the people problem wey we get for Africa, na we Africa people dey kill ourselves. So now I wan show you how much they really dey sell these things. I know say some people go vex for me, but don't vex. Everybody dey do their own business. Follow me enter.
O kaç para?
Video am make dem dey see am.
Komple set olarak mı?
Komple, komple, evet.
Plus this one.
Masa içinde.
Try to say only the chair first. Only this chair.
Sadece küçükler kaç para?
This.
Mesela hepsi böyle küçük içinde değil.
Tamam. 900 dolar.
900 dolar. $900.
$900 for this one.
Yes, for the entire set.
Una dey hear? $900, which is about 1 million naira.
Yes.
For only this chair. This one, una dey see am as it wey be the original. Now this one be how much?
O kaç para?
827 dolar.
820.
You say na how much?
Ha, so na 800, $820.
$820.
Yeah.
Una dey see o, una kill us for Africa o. Wow. Yeah, I don carry una come another shop where they dey sell chair. So
Ẹ imagine, ẹ wo ibi tí wọ́n bá wa dé. Ká má wàá rírú àwọn èèyàn Ọlọ́run kan bíi five tó máa kóra wọn jọ. Ẹ sọ fún mi, kí wọ́n ṣe níbí báyìí ńsìn tí wọn ò lè ṣe ní Áfíríkà? Nǹkan tó jẹ́ pé ẹ̀ ń generate iná sínú church, church tẹ́ ṣe bíi 1 acres, Redeem níná tó ń lò tán gbaná lọ́wọ́ ìjọba. That means ẹ má jẹ́ ká parọ́ mọ́ iná. Bí ò bá jẹ́ pé àwọn tó sọ pé àwọn èèyàn Ọlọ́run gangan, àwọn gan fẹ́ ẹrú, because ẹrú gan máa gbà tú sílẹ̀, á gba ìdásílẹ̀. Tó bá kó èèyàn 10,000 jọ sínú company yẹn, I'm pretty sure wípé ká tó rọ́dún 5, 10, a máa rí ẹni tó máa ti máa wà òkè. But torí pé àwọn náà ò fẹ́ káwọn èèyàn wà òkè, ẹ lọ máa ta àmàlà túwó tẹta yẹn, ẹ lọ máa mú owó ẹ̀ wá, òun gangan gangan ló pè àwọn. Ẹ́ now.
Na my translator be this. Wetin be that your name again?
My name na Jervis Mona Keto, okay. Papa J Holdings translator.
So tell us how much for this one. Video this one.
Bu da kaç para?
1200 dolar.
1200.
Evet.
$1,200.
$1,200 for this one. This one, these two, like this. 1,200. Una wey wan kill us with chair for night.
Ama Şimdi bir dakika.
Masa içinde mi?
No. O
Shey you dey see am? This one dey go up.
Tamam, kapat. Bas.
Kapat. Close Force, with force.
Bas, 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 sert. Evet.
Set.
Amatör. Hep amatör bu.
Okay.
Hayır.
Shey you dey see am? Original.
Bir dakika.
Wait, 1 minute. 1 minute.
Bu.
O lè fi ṣe bed ló ń sọ.
So this one, this one, this one, how much?
Kò mọ̀ pé o lè adjust ẹ̀, wípé èèyàn lè adjust ẹ̀. Ẹ wo orí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn wípé ok, owó náà fẹ́ fi kó láti Turkey, wọ́n fẹ́ fowó gbé dé Nàìjíríà, àwọn náà fẹ́ fi èrè tiwọn sí. Ẹ understand, a lè blame wọn. Ẹ jọ, àwọn people yìí o, igi tán fẹ́ lò, Áfíríkà náà ti wá ń kó o. Ọ̀pọ̀lọpọ̀ wọn Nàìjíríà, ta ló ṣe wá báyìí? Ẹ jẹ́ bá mi type ẹ̀ síbẹ̀. Báwo lọ̀rọ̀ Nàìjíríà, báwo ló ṣe rí báyìí? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé tá a bá délẹ̀ Yorùbá, irú eléyìí ò tún lè ṣẹlẹ̀ mọ́. Tó bá ṣẹlẹ̀, ó yẹ kọ́lọ́run gan kó pa gbogbo ìlú yẹn run, everybody kan pa, kán pa gbogbo everybody run, kán mọ̀ pé ìlú yẹn ò exist mọ́. Tá a bá délẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ká dá dúró, irú eléyìí lè ṣẹlẹ̀ mọ́, torí pé a ti kọ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ tó pọ̀ gan ni a ti kọ́. Ọmọdé ti kọ́, àgbà ti kọ́, onílé ti kọ́, àlejò ti kọ́. Àwọn kan wà ní Áfíríkà ńsìn tán ti ń sọ wípé láyéláyé, French kò gbọdọ̀ jẹ́ èdè wa mọ́, èdè tiwa la fẹ́ máa sọ. Mo mọ̀ pé tó bá yá náà, ó máa rí bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá. Ta ló fi eléyìí ṣe wá? Gbogbo nǹkan tán lò níbí báyìí, tẹ bá wádìí lọ, gbogbo àwọn igi tán lò, ẹ máa rí pé 80% nínú ẹ̀, Nàìjíríà náà ti ń kó wá. One way or the other, nínú Áfíríkà, òun náà ń lò tó máa dọ̀.
200.
$1,200. Una dey see o. What about this?
1000 dolar.
$1,000 exact.
Una dey hear? $1,000. $1,000. One wan kill us.
$1,000, which is 1.2 million naira.
But inside, this table no dey inside.
I know, I know.
Okay.
So what about this? I like this one. Come, bring this one. This set.
Tí yẹn bá tẹ̀dé Nàìjíríà, á tà ní 5 million.
1500 dolar.
Because wọ́n má gbọ́ ni.
1,500.
Nǹkan tó kàn fẹ́ gbọ́ náà ni wípé àti Turkey ló ti wá, made in Turkey ni, made in China ni. Èyí tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ títì tó jẹ́ pé àwọn furnitures ti wá yẹn, àwọn náà ṣe yẹn, no, èyí tó ti wá. Ah, ta ló fi eléyìí kan Áfíríkà? Ta ló fi eléyìí ṣe wá? Ìdè ni o bọ̀. Yorùbá Nation nìkan ló máa já ti Áfíríkà, ló máa já ti Nàìjíríà yìí. Biafra ló máa já, àjọ máa já ni, ègún ni, èpè ni. But 2024 yìí, ah, eléyìí tún ó tún lágbára lára Nàìjíríà, ó tún lẹ́tìkẹ́. Ìyẹn ọjọ́ míì tún nìyẹn.
Dollars.
Una dey see am? This fine one, this set with this thing.
Bunu içinde mi?
Evet.
E dey, e dey. $1,500. Una dey see am?
Ama bu kalite.
Bu kalite. This is quality.
I know na. Una dey see am? Quality one. 1,000 what?
$1,500.
1,500. Before una wan kill me for Africa.
Hepsinde istediğimiz renk yapabiliyoruz.
If you want anyone, no matter the color, they dey do am for you. They If you don't like any other Color.
Okay, then if you don't like this color, they do anyone for you. Do black, everything.
For this one, that's here.
How much for this bed?
Bu yatak kaç?
600 dolar.
$600.
$600. Una dey see am?
500 dolar.
Bunu 500 mu?
Evet.
This one $500.
Why this $500? Sure. Una dey see, dem go kill us for Africa o. This one wetin dem do for Turkey, na im cheap like this so. I no know why our African made.
O dedi burada Çok ucuz.
Na here dem do am. You dey see?
Burada yapıyorsunuz ucuz ama Afrika Çok pahalı satıyorlar.
Right. Come, mo go this one.
Ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú.
1600, $1,600.
Show this one, $1,600.
Yes, 1,000.
Quality, quality. You dey see the material.
Na cuir.
But the table not there. I no wan have table. I no
Kí ni àwọn tó jẹ́ wípé wọ́n ní owó yẹn, àní àwọn èèyàn Ọlọ́run gangan gangan tó ń pera wọn léèyàn Ọlọ́run gangan gangan, kí ni nǹkan tó ń produce? Eh? Property náà làwọn náà ń produce. Ìjọba ń produce property, àwọn náà ń produce ẹ̀. Tó bá yá ń sìn left and right, nǹkan tọ́lọ́run sọ nínú tó sọ, mo ti ẹ̀ wo kan, mo wo ìkan nínú gbogbo nǹkan eight tó sọ báyìí, kò sí positive kankan bẹ̀. Ọlọ́run ní ilé máa jó, Ọlọ́run ní wọ́n máa jà, Ọlọ́run ló máa gúnra wọn gò, Ọlọ́run ní wọ́n máa èèyàn máa kú, Ọlọ́run ní wọ́n máa kú. Èmi ò rí ibì kankan tó ti sọ wípé òkè o, agolo rice o, ó máa padà, or báàgì rice o, ó máa padà sí ₦30,000. Pure water, wọ́n máa padà máa tà ní ₦5 o. Owó tó wọ̀n wọ́n gógó yìí o, by next month tí ò bá rí bẹ́ẹ̀, ẹ wá gbé òun kẹ wá na òun bí ẹni máa ṣe léṣe. Nǹkan tọ́lọ́run bọ́, gbogbo nǹkan tó sọ báyìí, negative ni, negative ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ́ kò ṣàbọ̀lù gbìmọ̀, kò ṣe mí bó ṣe bá mi. Tí ẹ bá rí positive fún àwọn ènìyàn, ẹ jẹ́ panu yín mọ́, ẹ jẹ́ panu yín mọ́. Ẹ́ téèyàn kan bá wá kú ta ìkú, á wá bọ́ta, ẹ ṣe báwọn ti sọ wípé ọba kan máa kú, ṣe báwọn ti sọ. Anybody kan ló ń kú ni. Ó ṣe jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan burúkú ṣáà máa ṣẹlẹ̀ ṣá, òun ní gbogbo 90% pastors. Àwọn ṣe lọ sórí òkè, àwọn ṣe lọ sórí ilẹ̀, àwọn ṣe, ah, short. Ẹ wo, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé akó bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ á máa yọ fún wa. Ọwọ́ tẹ fi bá wa comment wa, tẹ fi ń comment sí orí program wa, nǹkan ayọ̀ la máa fi máa ṣe. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, èmi ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ nínú ọdún yìí, gbogbo ire ayọ̀ wa lọ́tùn lósì, ní gúúsù láríwá, níwọ̀ nílà oòrùn, á wọlé tọ̀ wá wá, á tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu, á jẹ́ àjẹmọ́nú wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ àmà ní báláyé ṣe ní agbára. Ire tiwa ọ̀hún ní fi ṣàpínlé fún ọmọ ẹ̀dá míì. Ire tàwọn ọmọ wa, tọkọ ní táya ní ọ̀hún ní fi ṣàpínlé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àrọ́mọdọ́mọ wa ọ̀hún mà ní gbégbá bára. Bó ṣe máa rí nìyẹn. One love. Ẹ bá wa fi comment tiyín sílẹ̀, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tiẹ̀ wo nǹkan tí À ń ṣe ń bẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá wa subscribe. Tẹ́ ẹ bá dẹ̀ ti like ètò, ẹ bá wa like. Ibi tẹ́ bá ti ń wò wá nígbà àkọ́kọ́ náà, ẹ bá wa type ẹ̀ síbẹ̀. Ṣe l'Amẹ́ríkà ní? Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ náà, ẹ bá wa type ẹ̀ síbẹ̀ pé first time ni. God bless you. One love.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amìrìn gidi, gbèrègede láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, à ń kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, ó sì mìrìn gidi fún gbogbo.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Zabi Life Saver Foundation, àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọlọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn, tá a sì ti ń sọpẹ́ pàtàkì pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé, àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan lèjìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé kámúlára bíntín tọ́lọ́run fún wa, tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni fúnni lóúnjẹ, tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ iye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn, àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ tó ti lọ síwájú sí i, ló jẹ́ àmọ́ lógan fún gbogbo ẹ̀yin eléyinjú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀síwájú sí i. Ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé, nọ́mbà 6 Brema Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni, ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé, +234 812 575 4492, tàbí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pé Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn, +447 440 715 542. Ní Zabi Life Saver Foundation, àánú ló jẹ wá lógún.